Ẹ̀já tẹ̀wájú lórí ètò ńgbà yẹn, ẹ̀já tẹ̀wájú tiwa.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ wá ní kò sí nǹkan ṣẹ̀ ń wá ìní ni.
Ẹ jẹ́ kí a kí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa pé ẹ kú déédéé àsìkò yìí. Ǹjẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, ká kí n pẹ́ káàsán lápá ibi tó jọ̀sán, ẹ káàárọ̀ lápá ibi tó jẹ́ àárọ̀, ẹ kú alẹ́ lápá ibi tó jẹ́ alẹ́. Ẹ mo kọ́ fẹ́ wo advert àwọn òye tó. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ gbogbo gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe. Àwọn dádì wa kan, àwọn mọ́mí wa kan tán jẹ́ Afẹ́nifẹ́re nínú èèyàn, gbogbo ìgbà náà sọ fún wa pé tó nǹkan tí à ń ṣàlàyé lọ́wọ́lọ́wọ́ níléeṣẹ́ QH Radio, wọ́n nítorí ká má bàa jìyà la fi ní má jìyà lọ́fà, bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ nìyẹn. Òun ló fa sábà bí ìkéde kan tá a mú wá fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi tá a mọ̀ pé gbogbo èèyàn pátápátá ló péjú sórí rédíò wa yìí. Alẹ́ èèyàn tó lágbára, alẹ́ tí ò lágbára, alẹ́ èèyàn dáadáa, adẹ̀ láwọn èèyàn burúkú, a ní olófòfó, adẹ̀ láwọn aboniláṣìírí. Òun ló fa sábàbí ọ̀rọ̀ tá à ń sọ fún yín láti bí ọjọ́ 2 sẹ́yìn pé QH Broadcasting House, àwọn ọ̀tá tójú bọ̀ wọ́n fẹ́ gbà. A dẹ̀ sọ fún yín pé ìkànnì radio house kan la wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tẹ̀gbẹ́ ètò tó wà ń bẹ̀ gan tó tóbi ju eléyìí lọ. Àwọn nǹkan méjèèjì là ń pa lówe lówe fún yín láti ẹjọ́ yìí pé ẹ má jẹ́ kí nǹkan tí ò dá ó ṣẹlẹ̀ tán kẹ́ ẹ tó dìde. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn míì wà tó jẹ́ pé ńgbà tí nǹkan tá a expect bá wá ṣẹlẹ̀ tán wá sí àbádẹ́ tí mọ̀ ká ti jẹ́ àsìkò àṣàìsàn ebi ò pa wá, àdẹ̀ ní rírú ẹ̀. Ṣùgbọ́n ẹ rántí pé tí bàálù bá wà lókè, tán bá ní bàálù ní emergency landing, àbí ṣé tán máa ń pè náà nìyẹn, emergency landing, ìyẹn ni pé bàálù yẹn òkè tó wà ò fararọ fún un, ó ń wá ibi tó lè land sí by all means, very very urgent. Òun la ṣe ń tẹnumọ́ pé ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ojúlówó fans wa, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ojúlówó tó jẹ́ pé ẹ fẹ́ wa dénú dáadáa lọ́kàn yín, tẹ́ ẹ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ wa, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé Ọlọ́run bless yín, I need urgent support yín lórí iléeṣẹ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní bí iná bá ń jó lórí òrùlé, èèyàn ò ní ibẹ̀ lọ́kàn yẹn á wà. So òun la fi ń pe ẹ̀yin èèyàn kan tó jẹ́ pé bóyá ẹ̀yin gangan mọ̀ nínú ọkàn yín pé Ọlọ́run bless yín dé level tó jẹ́ pé bóyá ẹ lè support wa lórí current issue kan tó ń lọ on ground. Gbogbo ẹ̀kọ́ la lè sọ lórí afẹ́fẹ́. Òun la ṣe sọ lọ́jọ́ yẹn pé Tẹ́ bá wọnú ọkàn yín, tẹ́ dẹ̀ rí wípé ẹ jẹ́ kan nínú fans wa tó nífẹ̀ẹ́ wa, tẹ́ wá rí pé Ọlọ́run bless yín, ẹ dẹ̀ wà capable láti support wa. Bí bàálù ṣe máa ń ní emergency landing, I need the emergency support, urgent support lórí iléeṣẹ́ wa àti gbogbo àwọn nǹkan tá a ní bí. Tẹ́ bá wá ní interest láti mọ̀ ń pa ẹ̀ tàbí láti bá wa dá sí i, ẹ bá mi sọ̀rọ̀ tá a bá parí ètò. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní nọ́mbà wa, ẹ ti rí àwọn nọ́mbà wa tó ń lọ lórí screen yẹn. Bó ṣe jẹ́ nìyẹn. Ká tó lọ kí àwọn èèyàn, ká tó wọnú ètò, ẹ jẹ́ ká kọ́kọ́ délé iṣẹ́ OEA Apps nípa ti ìwúrí ọdún tuntun eléyìí tá a sọ fún yín pé ó ń lọ lọ́wọ́ ń bẹ̀. Ìwúrí ọdún tuntun tá à ń sọ yìí, ọdọọdún ni wọ́n máa ń ṣe níjẹ̀bú Òde. Iléeṣẹ́ OEA, wọ́n jogún ìwúrí ọdún tuntun yẹn lọ́wọ́ màmá tó bí wọn ni. Àwọn èèyàn dẹ̀ máa ń lọ sí Ìjẹ̀bú lọ́dọọdún, ṣùgbọ́n sìn wọ́n fi ṣe pé kéèyàn lọ síbẹ̀ mọ́. Oníkálukú lè wà online anywhere tẹ́ bá wà. Fídíò call náà máa ṣe pẹ̀lú yín. Tọ́dún bá ti ń lọ sópin bẹ́ẹ̀ yẹn, wọ́n á ní kí làwọn nǹkan tẹ́ ẹ fẹ́ kó, àwọn nǹkan burúkú tẹ́ ẹ fẹ́ kó bá yín wọnú ọdún tuntun, òun lẹ máa submit fún wọn. Wọ́n á dẹ̀ ṣe fídíò call, wọ́n á dẹ̀ súre fún yín. Gbogbo nǹkan yẹn ó dẹ̀ máa parí sọ́dún yìí. Ọdún tó ń bọ̀ báyìí, àwọn nǹkan dáadáa mi lẹ́bẹ̀rẹ̀ sí ni máa ṣe. Ẹ jẹ́ ká gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, ká wá tẹ̀ wájú lórí ètò. Gbogbo àwọn tó attend àbáwọn tó participate nínú tọdún tó kọjá, gbogbo wọn náà ń pè wá tán dẹ̀ ń jẹ́rìí sí agbára tó wà nínú ẹ̀. Ẹ já gbọ́ polówó wọn, àpàdà bọ̀.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tẹ́ lè fi pe ẹni tí ó wà ní in charge ìwúrí ọdún tuntun yẹn, ìyẹn níléeṣẹ́ OEA. Nọ́mbà yẹn ni kẹ́ ẹ pè, kẹ́ ẹ dẹ̀ ṣàlàyé fún wọn pé ibi báyìí lẹ ti ń pè wọ́n o. Ẹ̀yin náà, àwọn prayer point tẹ́ fẹ́ fún wọn, tẹ́ fẹ́ kán bá yín fi ìwúrí ọdún tuntun kan súre fún yín lé lórí, kó dẹ̀ má bá yín wọnú ọdún tuntun, nọ́mbà tẹ́ máa pè lélẹ̀: +2349150491169, +2349150491169, +2349150491169. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2349150491169. Bó ṣe jẹ́ òun nìyẹn. Now, ẹ jẹ́ ká wo àwọn tó ti wà lórí làkàsáré kí wọ́n. A kí mọ́mí wa Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK. Ọ̀la la máa announce oyè yín o. Mo fẹ́ kí ojú pé kí lé ó pé lọ́la pẹ̀lú gbogbo àwọn tí ó ṣẹ́kù. A máa announce oyè mọ́mí wa lọ́la, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò.
A dẹ̀ kí great grandma, ìyá wa dáadáa láti United Kingdom bákan náà. Àti ẹ̀wà mọ̀ bóyá UK ló ní QH Radio ní àbí Amẹ́ríkà, torí country méjèèjì yẹn ni wọ́n máa ń fà mọ́ra wọn lọ́wọ́. Àárín UK àti Amẹ́ríkà ló wà. Tó a kí ambassador náà káàbọ̀ láti orílẹ̀-èdè South Africa, ìpè ẹ káàbọ̀ sórí ètò Àdẹ̀kù Weekend o. Àwa kí ọmọ jagun Mr Azeez Ọlámilékan láti Libya, ẹ káàbọ̀ sórí ètò. Grandma Awórìndé JP láti North London, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n làwọn kí wa kú ètò, àwa náà dẹ̀ kí wọn pé wọ́n káàbọ̀. A kí mọ́mí wa Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sórí ètò. Mọ́mí Mrs Margaret Agboola, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò mà. Ẹ̀gbọ́n Samuel Jayesimi láti London, a kí yín pé káàbọ̀. Mọ́mí wa náà, Mrs Margaret Agboola náà, London làwọn náà wà. So ni mo ṣe ń béèrè pé ṣé London gan ló ń gbọ́ QH jù ní àbá Amẹ́ríkà? Country pọ̀ tó ń gbọ́ wa, ṣùgbọ́n àárín àwọn tó máa ń sábà wà tán máa ń gbégbá orókè gbogbo ìgbà, àárín Amẹ́ríkà àti United Kingdom, àwọn ni wọ́n máa ń gbé kínní yẹn. Akí Mr Ọpẹ́yẹmí náà káàbọ̀ láti Real Madrid pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Eléyìí tá a gbé wá, ó nílò wípé kí a tètè ṣàlàyé fún yín, kẹ́ẹ̀dẹ̀ bá wa fòye gbé, kẹ́ bá wa fòye digest ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play voice yẹn fún yín so that ẹ máa lè understand ọ̀rọ̀ yẹn. Ẹ ṣeun.
Prime Boy pè mí.
Ẹ kú kalẹ̀.
Lọ́rọ̀ Prime Boy yẹn.
Ẹ máa gbọ́ o.
Prime Boy bá pè mí. Prime Boy ní bàbá pé African Television ó ń bẹ òun. Prime Boy pè mí. Ní ọ̀rọ̀ Prime Boy yẹn, Prime Boy bá pè mí. Prime Boy ní bàbá pé African Television ó ń bẹ òun gan lórí concert yẹn. Ipe kí n jọ kí n fún un advice. Mo ní wá Prime Boy, mi ò ní fi sentiment fún ẹ láì advice, mi ò ní fún ẹ ní advice nítorí pé mi àti African Television à ń jà. Mo ní sórí tó bá lọ sí show yẹn, mo ní wàá rí i pé nígbà tí mo gba owó tí ò yẹ kí n gba, owó tí mo gbà lọ́wọ́ ẹ̀ Kàrímọ́ tí ò yẹ kí n gbowó yẹn, orí bọ́yẹ bá ṣì mi. Mo ní tó bá lọ ṣe show yẹn, ayé á bàjẹ́. Mo ní because wọ́n á ròyìn pé ìwọ tó jẹ́ ọ̀rẹ́ Mohbad tó náà wá justice, concert wo ló fẹ́ là ẹ́? Ṣé concert yẹn ló fẹ́ là ẹ́ ni?
Ok, kó lè yé yín dáadáa, ẹ jẹ́ kí n tó tún play lẹ́ẹ̀kan sí.
Prime Boy pè mí. Ní ọ̀rọ̀ Prime Boy yẹn, Prime Boy bá pè mí. Prime Boy ní bàbá pé African Television ó ń bẹ òun gan lórí concert yẹn, ipe kí n jọ kí n fún un advice. Mo ní wá Prime Boy, mi ò ní fi sentiment fún ẹ láì advice, mi ò ní fún ẹ ní advice nítorí pé mi àti African Television à ń jà. Mo ní sórí tó bá lọ sí show yẹn, mo ní wàá rí i pé nígbà tí mo gba owó tí ò yẹ kí n gba, owó tí mo gbà lọ́wọ́ ẹ̀ Kàrímọ́ tí ò yẹ kí n gbowó yẹn, orí bọ́yẹ bá ṣì mi. Mo ní tó bá lọ ṣe show yẹn, ayé á bàjẹ́. Mo ní because wọ́n á ròyìn pé ìwọ tó jẹ́ ọ̀rẹ́ Mohbad tó náà wá justice, concert wo ló fẹ́ là ẹ́? Ṣé concert yẹn ló fẹ́ là ẹ́ ni?
Ok, ẹ jẹ́ kí n ṣàlàyé kó lè bá yé yín dáadáa. Tí a bá dẹ̀ ti fọ̀rọ̀ yẹn síta, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní òye nípa ọ̀rọ̀ náà tàbí tó jẹ́ pé bóyá ẹ lè sáré fi ìmọ̀ràn tẹ̀lé ọ̀rọ̀ yẹn, a máa wá sójú òpó lẹ́tẹ̀ máa bá wa dá sí i. Ẹ̀gbọ́n láti sinẹ́ òun ni wọ́n sọ̀rọ̀ yẹn. Wọ́n ní Prime Boy, gẹ́gẹ́ bí gbogbo wa náà bá ṣe mọ̀ pé Prime Boy jẹ́ ọ̀rẹ́ fún Mohbad, wọ́n ló sọ pé African Television jò ní tẹ́ ti gbọ́ ní ìbẹ̀rẹ̀ case Mohbad yẹn. Wọ́n ló sọ pé onítọ̀hún ó ń bẹ òun pé kóun wá perform ní concert kan tó ń fẹ́ ṣe. Prime Boy ni ó ń sọ fẹ́gbọ́n yẹn pé African Television pé òun pé kóun wá perform ní concert kan tí African Television organize. Ibi tí ètò yẹn ti wá di ètò ni wípé Prime Boy ó wá pe ẹ̀gbọ́n yẹn, ó fọ̀rọ̀ lọ̀ wọ́n pé ṣé kóun ò lọ sí show yẹn. Níta máa bá mi dá sí kẹ́ máa yẹ̀ wò ó ló jẹ́ sọ pé tá a bá ti ṣojú òpó lẹ̀, ẹ jẹ́ ká tètè máa dá sí i.
Torí pé a ní pẹ́ púpọ̀ jù lórí ètò yẹn. Prime Boy ló wá pe ẹ̀gbọ́n Láti yẹn, ló sọ fún wọn pé ṣé kóun lọ sí concert yẹn láti lọ perform níbi tí Africa TV pè òun sí. Ọ̀rọ̀ yẹn lẹ̀gbọ́n yẹn wá sọ pé àwọn sọ fún wípé gẹ́gẹ́ bí close friend nínú àwọn tó jọ̀rẹ́ Mohbad àti gẹ́gẹ́ bí ìkan lára àwọn èèyàn tó jẹ́ pé ó ń béèrè justice fún Mohbad, ẹ̀gbọ́n yẹn wá ní tó bá lọ sí show yẹn, ó ṣeé ṣe kí ó ba yé ẹ̀ jẹ́, pé so kó má tiẹ̀ try láti débẹ̀ rárá. Ibi tó ti wá di ètò ni pé àwọn kan go against nǹkan tẹ́gbọ̀n Láti yẹn sọ, pé wọ́n ní ṣe bí Prime Boy ló láyé ẹ̀, wọ́n ní ṣe ló ẹ̀kẹ́gbọ̀n láti jẹ́ kó lọ perform ní show yẹn. Bẹ́ẹ̀ làwọn míì dẹ̀ dúró wípé à, òótọ́ ọ̀rọ̀ ni Mr. Lati ti sọ fún yẹn. Ẹni tó lóun wá justice káàkiri, tó bá ń lọ sí show báyìí báyìí nírú àsìkò báyìí, ṣé wọn ní máa fojú mi wò wípé ṣé bó ló ń béèrè justice ni? Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ pé ṣé kò wá ní jẹun mọ́ torí pé ó ń béèrè justice ni? Ọ̀rọ̀ yẹn fẹ́ mú àríyànjiyàn dání. Òun la ṣe wá rò pé tó bá rí bẹ́ẹ̀ yẹn, àfi ká wá sí orí ètò lọ́dọ̀ tí wá ń bí. Tá bá discuss ẹ̀, gbogbo èèyàn ló máa ń follow wa, gbogbo àwọn èèyàn dẹ̀ máa ń gbọ́ program wa. Ọ̀rọ̀ tí Prime Boy sọ yẹn, jẹ́ kí n tó repeat ẹ̀ fún ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé, tàbí kí n kúkú ṣe báyìí, ẹ jẹ́ kí n kúkú tún play in case tó bá jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé sórí ètò tiyín ni, kó lè yín dáadáa.
Prime Boy pè mí ní ọ̀rọ̀ Prime Boy yẹn. Prime Boy bá pè mí, Prime Boy ní bàbá pé African Television ó ń bẹ òun gan lórí concert yẹn, ipe kí n jọ kí n fún un lá advice. Mo ní wá, Prime Boy, mi ò ní fi sentiment fún ẹ lá advice, mi ò ní fún ẹ ní advice nítorí pé mi àti African Television à ń jà. Mo ní sórí tó bá lọ sí show yẹn, mo ní wàá rí i pé nígbà tí mo gba owó tí ò yẹ kí n gba, owó tí mo gbà lọ́wọ́ ẹ̀ Kàrímọ́ tí ò yẹ kí n gbowó yẹn, orí bọ́yẹ bá ṣì mi. Mo ní tó bá lọ ṣe show yẹn, ayé á bàjẹ́. Mo ní because wọ́n á ròyìn pé ìwọ tó jẹ́ ọ̀rẹ́ Mohbad tó náà ń wá justice, concert wo ló fẹ́ là ẹ́? Ṣé concert yẹn ló fẹ́ là ẹ́ ni? Mo ní àwọn ayé á bá àṣẹ bíi.
Ẹ tún ọ̀rọ̀ yẹn gbọ́ o. Ọdún ẹ ti gbọ́, ẹ jẹ́ kí n tún ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan sí so that kó tó di pé bóyá mo máa ṣojú òpó lẹ̀ finally. Ọ̀rọ̀ tó wà ń bẹ̀lẹ̀ ti gbọ́ yẹn. Prime Boy ó pe ẹ̀gbọ́n Láti yẹn, ó wá ń sọ fún wọn pé African TV ó pe òun pé kó wá perform ní show kan tí òun organize. Yẹn ni pé African Television òun ló organize show yẹn. Prime Boy wá ní ó pe òun, ó dẹ̀ sọ fún òun wípé kó wá perform ní show tóun organize. Mo rò pé yẹn ni Prime Boy ṣe wá rò pé bóyá òun àti ẹ̀gbọ́n Láti máa ń sọ̀rọ̀. Ó wá pè wọ́n, ó wá ń sọ fún wọn pé kán jọ, African Television pé òun pé kóun wá perform ní concert, ṣé kóun lọ àbí kóun má lọ? Mo rò pé ó fẹ́ seek for advice wọn. Ẹ̀gbọ́n Láti wá sọ fún pé gẹ́gẹ́ bí ìkan lára àwọn tó close mọ́ Mohbad dáadáa àti gẹ́gẹ́ bí ìkan lára àwọn tó ń béèrè fún justice, pàápàá jùlọ ìkan lára àwọn tó jẹ́ pé wọ́n ti ẹ̀ gbé ọ̀ràn lé lórí ipò gangan ó mọ̀ ń pa ikú yẹn, wọ́n ní tó bá lọ ṣíṣò yẹn pé ó máa bá yé ẹ̀jẹ̀. Ìmídélé tí ọ̀rọ̀ yẹn jáde tán, òun làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tú sí wẹ́rẹ́wẹ́rẹ́ náà, tú sí yẹ́lẹyẹ̀lẹ. Òun náà wá sọ pé ìmọ̀ràn tí Mr. Lati fún pé kó má lọ, pé tó bá lọ ó lè bá yé ẹ̀jẹ̀ yẹn, wọ́n ní kò yẹ kán fún ní irú ìmọ̀ràn yẹn, pé ṣé kò ní jẹun mọ́ nítorí pé ó ń béèrè fún justice ni. Bẹ́ẹ̀ làwọn míì sọ pé ìmọ̀ràn tí wọ́n fún yẹn gan ni the best, pé kò yẹ kó lọ. Ọ̀rọ̀ yẹn wá fẹ́ dàrú láṣẹ rò pé ẹ̀dẹ̀ tí mo bí ìdílé aláyọ̀ ti wà, ẹ̀ tí mo bó ṣe rí á láti gbé wá sílé ká discuss ẹ̀, ká jọ fòye gbé, ká fòye digest ẹ̀ pé ṣé bí wọ́n bá pe Prime Boy fún any show or any concert lásìkò tá a wà yìí, ṣé lóòótọ́ ni pé kò yẹ kó lọ?
Àbí lóòótọ́ ni pé ó yẹ kó lọ? Níta fẹ́ gbéyẹ̀wò nìyẹn. A máa mú ìpolówó iléeṣẹ́ Renix wá. Tá a bá ti dé, a wà tẹ̀wájú, a máa ṣí ojú òpó lẹ̀. Ẹ wà standby o. Ẹ̀yin tẹ́ bá nìkan tẹ́ fẹ́ sọ, kẹ́ ẹ lè tètè contribute, torí pé àní pẹ́ púpọ̀ jù lórí ètò lẹ́ni. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Ok, ẹ jẹ́ ká ṣí ojú òpó lè báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀ nǹkan tá a mú wá sórí ètò. Ẹ jẹ́ kí a jọ sọ. Kò jẹ́ bí nǹkan tá a gbọ́, kò jẹ́ bí nǹkan tá a láàgbọ́. Wọ́n wá ní ọ̀rọ̀ náà ń dùn Prime Boy lọ́kàn pé ṣé wọ́n ń de òun mọ́lẹ̀ kóun má jáde mọ́, pé ṣé òun ò gbọ́dọ̀ wá lọ perform mọ́. Bẹ́ẹ̀ làwọn míì sọ fún pé à wọ́n máa dè ẹ́ mọ́lẹ̀, ọ̀rọ̀ tí wọ́n sọ fún ẹ fún àǹfààní tara ẹ̀ náà mà ní. Ọ̀rọ̀ yẹn ló wá ń lọ nígboro, àwọn kan yà lọ sápá ọ̀tún, àwọn kan yà lọ sápá òsì. So +233 578 482 980. Àti ṣí ojú òpó sílẹ̀, ẹ jẹ́ kí àjọ fi òye gbé, kájọ fi òye digest ẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà lóòótọ́? Ṣé bó ṣe yẹ kí ó rí ni àbí bó ṣe yẹ kó lọ nìyẹn? Ṣé ọ̀rọ̀ tí wọ́n sọ àbí ìmọ̀ràn tí wọ́n fún Prime Boy ó dáa tó ni àbí kálukú díẹ̀ káàtó? Òun nìkan tí a gbé wá sórí ètò yìí. A ti ṣí ojú òpó sílẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, torí pé wọ́n ní nǹkan tó bá kọ ojú sẹ́nìkan lọ́dọ̀ ẹlòmíì, ẹ̀yìn ló máa kọ sí.
Ìtẹ̀síwájú.
Ọlọ́wọ́ bọ́tìnì wa.
Àwa nìyẹn o.
Mo dé studio ní ọwọ́ ọ̀sán yìí, mo wá rí i pé gbogbo àwọn nǹkan tẹ́ ẹ set síbẹ̀, everything ló wà intact.
Kódà Látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ program lẹ́nìí, tẹ́ ẹ bá sọ gan, mo rí gbogbo àwọn machine yẹn, gbogbo àwọn engine ló wà intact.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, ẹ ń wúkọ́ ni.
No.
Ẹ pẹ̀lẹ́.
Yóò kàn tiẹ̀ ra wọ́ọ̀lù ní báyìí nísìn. Ẹ ṣeun sà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Mo rí i pé gbogbo bẹ́ẹ̀ látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ program ẹ̀ gan sẹ̀, kò tiẹ̀ sí. Mo rí i pé gbogbo ẹ̀ intact ló wà.
Ó clear. No wà intact. Ah, ẹ try ọlọ́wọ́ bọ́tìnì yín, ẹ mọ̀ṣẹ́, ẹ mọ̀ṣẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun sà.
Tó ọ̀rọ̀ yẹn nìyẹn.
Aláàjì, ẹni táyé ń fẹ́ kò ń lárùn lára. Ẹni tí ayé bá ń fẹ́ kò ń lárùn lára. Ẹ̀kọ́ láti tẹ́ ẹ bá wá padà gbọ́ prógámù yìí, àgbà ò ní tán lórílẹ̀ o. Ọgbọ́n, ìmọ̀ àti òye ọlọ́ọ̀bá ọ̀dẹ̀ ní fi hàn yín. Prime Boy, kọjọ́ ẹ bá lè pẹ́ lórí ilẹ̀ alààyè ní advice yẹn fi jáde fún ẹ o. Ìwọ gan kó lè kọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀ wípé gbà tí ẹni tó gbé program ẹ jáde tó ń pè ẹ́, o ò bẹ́ sọ́nà kó lọ. Ó tètè wá àwọn èèyàn tó ń jẹ́ ọ̀jọ̀gbọ́n, ó fi ọ̀rọ̀ yẹn lọ. Ó dára gan fún ìgbésẹ̀ tó gbé yẹn. Kọ́nsáàtì tó fẹ́ lọ ṣe lọ́dọ̀ African TV yẹn, òun kọ́ ló fẹ́ la, òun kọ́ ló fẹ́ ní pé kó lọ ralẹ̀, kó bẹ̀ sí kọ́ ilé o. Ìyẹn ní èkejì. Aláàjì, ṣé bí African TV tí ó betray daddy Mohbad ń gbà yẹn ni?
Ẹ bẹ́ẹ̀ ni, Africa TV tí táriwo ẹ lọ́ngbòróngbà ẹ̀ tán ló betray wọn.
Bẹ́ẹ̀ni, òun náà ni, òun náà ni. Iṣẹ́ yẹn kọ́ ló máa ní kó o gun Lamborghini tuntun. Òun kọ́ ló máa ní pé kó o kọ́ estate o. Prime Boy, number one ni wípé má fojú kejì wò wípé ṣé ikú Mohbad ṣó ń fa ìfàsẹ́yìn fún ẹni àbí ó mú lọ síwájú báyìí. Ṣé títí di àkókò yìí tó sì fi wà lórí ilẹ̀ alààyè, ó nítumọ̀ oníwájú Ọlọ́run. Fún àwọn àgbààgbà tó bá dẹ̀ tẹ̀lé, wọ́n máa sọ fún ẹ pé ó nítumọ̀, ó ní àpẹẹrẹ rere nínú ìgbésí ayé ẹ̀. Nítorí tí justice for Mohbad yìí bá padà tó tá a padà succeed pẹ̀lú ẹ̀, àá lọ́nà kan sí èkejì, Ọlọ́ọ̀gá á dìde ìrànlọ́wọ́ yẹn ju bó ti wà yìí lọ. Ìyẹn ní ọ̀rọ̀ mi o. Ṣe rí, bó bá jẹ́ pé kó lọ sí concert yẹn, Aláàjì, tàkúté ńlá náà dẹ sílẹ̀ fún ọmọkùnrin níbẹ̀ o.
Tàkúté ńlá.
Aláàjì, tàkúté náà dẹ sílẹ̀ fún, tàkúté náà dẹ sílẹ̀ fún. Ṣé ẹ mọ̀ pé African TV ẹ, ó wà lára àwọn anti justice for Mo, ó wà lára wọn tí ọmọkùnrin ẹ bá dẹ̀ lọ, wọ́n á fi nǹkan mi ṣe. Tó o bá padà ròpẹ̀ níbẹ̀ gangan, wọ́n á fi nǹkan mi ṣe. Wọ́n máa wọ́n tiẹ̀ wà against ẹ̀ gangan. Trap ni wọ́n fi show yẹn náà fi dẹ sílẹ̀ fún. Trap náà fi dẹ sílẹ̀ fún. Trap ni, Alhaji, trap náà fi show ẹ̀ dẹ sílẹ̀ fún. Concert tó ń pè fún yẹn, ṣé mọ̀ pé látìgbà tí Mohbad ti kú, irú àwọn spending yẹn, èmi ní Bella Muda, ṣé mọ̀ pé gbogbo wọn yẹn, wọ́n ní show tó ń lọ lóòótọ́ là ń sọ̀rọ̀ sí wọn wípé ọ̀rẹ́ wọn kú. Even gan sef, òkú Mohbad kò tí pé oṣù kan àbọ̀ mọ́ oṣù kejì, ṣé Bella Shmurda ló lọ fún show kan gbà kan lọ́wọ́ sábà ẹ̀jẹ̀.
Ìkan nínú wọn lọ fún ṣògbà yẹn.
Ẹ kò lè copy wọn. Ìhà táwọn pípọ̀ ẹ̀kọ́ sí Mohbad, òun kọ́ ni Prime Boy kọ́ sí Mohbad. Mo máa ń sọ ọ̀rọ̀ kan, Aláàjì, mo ní ọmọ tí bàbá Mohbad bí kan kò dúró ti Mohbad bí Prime Boy bó ṣe dúró ti Mohbad títí dọjọ́ ìní. Ẹ̀bẹ̀ tẹ́mi kàn máa bẹ Prime Boy ni pé bọ́rọ̀ ẹ bá dùn wípé wọn ò jẹ́ kó lọ sí show yẹn, Kó fi wọ́nú, ṣùgbọ́n kó padà jókòó, kó wòye pé ikú kan ó forí òun dá. Ọ̀rọ̀ burúkú kan tí wọ́n bá dá lù lọ́rùn, tí wọ́n bá dá sí lọ́rùn, òun ló padà forí ẹ̀dá yẹn. Nítorí ẹ̀yìn máà ní African Television yẹn kò ń ṣe èèyàn rẹ̀. Ó lè fẹ́ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kó fi bẹ́ẹ̀ wò lára Prime Boy, ṣùgbọ́n Ọlọ́run ti kó yọ o. Kó má
Ọlọ́run ti kó yọ.
Ọlọ́run ti kó yọ. Ẹ̀yìn ẹ̀gbọ́n náà ti pẹ̀lú African Television mà yẹn, ìjà ńlá wà láàrin wọn o. Tẹ́gbẹ́ gan bá sọ, àwọn gan tá a wà lórí social media, àmọ́ ìpéjà wà láàrin wọn gan gidi. Ìjà wà láàrin wọn gan gidi. So kí Prime Boy kó má gbé sọ́kàn jù, kó má gbé sọ́kàn jù, kó má gbé sọ́kàn jù. So ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni ẹnjìníà ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ ṣé sà.
Àti mo ti padà gbọ́ ọ̀rọ̀ tó padà nà jáde yẹn.
Ẹ lẹ́yìn ètò ni, àmín, àmín.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Mo lérò pé ọ̀rọ̀ tí ẹnjìníà Akínọlá tí wọ́n contribute yẹn, gbogbo alágbọ́. Apá ibi tí ó kọ sí ẹnjìníà Akínọlá, ẹ̀rí bọ́ ṣe ṣàlàyé tiwọn, wọ́n làwọn rí i pé bí wọ́n ṣe ní kí Prime Boy má lọ attend the show African TV yẹn, wọ́n ní nǹkan tó dáa ni. Wọ́n láti pé ewu ńlá òun làwọn rí i pé ó yọ kúrò ní ọrùn ẹ̀. Tó +233 578 482 980, nọ́mbà yẹn òun là ń lò lórí ètò. +233. Apá abilẹ̀ gbà wọlé, apá bí ni. Hello ma, mọ́mí wa, ìyá olóyè tó ń bọ̀ lọ́nà, ọ̀la Monday ló máa jẹ́.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ ra mà. Tó ọ̀rọ̀ Prime Boy tí a máa gbé wá nìyẹn mà.
Mo ń gbọ́ gbogbo ẹ̀, mo ń gbọ́ gbogbo ẹ̀, àti bẹ́ẹ̀ ṣe ti bẹ̀rẹ̀ ni mo ti ń gbọ́.
Yes, ma.
Ó tèmi náà máa sọ fún ọ̀pọ̀ pẹ̀lú ọlọ́wọ́ bọ́tìn kó má lọ, èèyàn burúkú làwọn people yẹn, kó má lọ rárá, because òun àti bàbá Mohbad wọ́n ní gbọ́n mi sí omi ò tó some few months ago, and it is true. Ó lè jẹ́ wọ́n fẹ́ dán wò ni. Tó bá tún wá débẹ̀, wọ́n lè wá nǹkan tó máa bẹ̀rẹ̀ sí ní sọ pé ó sọ pé nǹkan báyìí ló sọ, nǹkan tí ò sọ wá ló sọ bẹ́ẹ̀. Tó kó má débẹ̀, ó lè jẹ́ plan ni, plan wọn, plan burúkú ló máa ní fún. Èmi náà mo sáyẹ̀nsì kó má lọ rárá. Nǹkan tó máa jẹ, Ọlọ́run á fún un. Àbí ọlọ́wọ́ bọ́sì ṣe sọ, òun nìkan náà ló dúró ti Mohbad nínú gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀. Ọmọ ìyá ẹ̀ pàápàá kò dúró tì í. Tó kó má lọ o, kó ṣàfihàn lẹ̀. Very soon, very soon, justice for Mohbad yìí a máa rí gbà lágbọ́rọ̀ Ọlọ́run. Á jẹ́ free life, kò ní sí pé wọ́n kò fẹ́ anything tó máa clear lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín. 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 Àmín.
Tó nǹkan tèmi ní kí n sọ nìyẹn, kó má lọ.
Kó má lọ.
Kó má tẹ̀lé, kó má lọ, kó pa wọ́n tì, kó lè má sọ, kó má bá wọn ṣe ní interview pàápàá, kó má bá wọn ṣe nǹkan kan, kó ṣàrọ̀ra fi wọ́n sílẹ̀, kó má lọ rárá. Mo ní kí n sọ.
Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Ẹ ṣé mọ́mí wa, ẹ ṣé mọ́. Yes ma.
Ẹ ṣé gan, bye bye.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún.
Hello, hello ma.
Hello sir, ẹ káàsán sir.
Mọ́mí wa.
Ẹ kú wájú o.
Ẹ káàbọ̀ sórí ètò bàbá mi.
Yes sir, yes sir.
A kú ìsinmi ẹ̀ ní.
Mo ní kèmí náà dá sí àwa nìyẹn. Mo ní kèmí náà dá sí ni kí n fi kún àfikún sí kí náà ti ń pè é, ọlọ́wọ́ bọ́tìn.
Yes, ma.
Advice tèmi náà máa fún Prime Boy ní pé kó má ì tí ì lọ bá African TV ṣe show. Àkọ́kọ́, ṣó mọ̀ pé bàbá Mohbad go against àwọn other artists tó fẹ́ ṣe ń jọ́ kìíní àwọn tó láwọn fẹ́ ṣe anniversary, and anniversary náà ni African TV náà fẹ́ ṣe. Moreover, òun àti Mohbad kì í ṣe ọ̀rẹ́ àná bíi ti Bella Shmurda, ọ̀rẹ́ àti kékeré ni. Ó dẹ̀ mọ ìhà tí family òun tó kọ sí bàbá Mohbad àti Mohbad, ó dẹ̀ vice versa bẹ́ẹ̀. Wọ́n ṣe close tó, ohun tó máa jẹ́ kò ní ṣàn kọjá ẹ̀, omi tó dẹ̀ máa mu ò ní ṣàn kọjá ẹ̀. Prime Boy, ó gbàgbọ́ nú Ọlọ́run tó ń sìn.
Wọn náà dẹ̀ mọ̀ kò sí ni Ọlọ́run á ṣe tiẹ̀ fún ẹ tó máa jẹ tó máa bá ẹ kalẹ̀. African TV bọ́n ṣe sọ is like bí trap ni. And also African TV àti bàbá Mohbad, wàhálà wà lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú wọn náà tó ń bá wọn fà at the same time. It's like bóyá àwọn anti justice fẹ́ fi kínní ìwé nìkan dẹ̀ tó má fi kó bá ẹ, kó má ṣàkóbá fún ẹ. Kó má lọ jẹ́ àkóbá fún ẹ, Prime Boy.
Gbígbọ́n fẹ́ dẹ trap.
Ìmọ̀ràn tó dé ní ó náà fún ẹ o, ohun tí Latisneh fún ẹ, ìmọ̀ràn tí Latisneh fún ẹ, ìmọ̀ràn tó dá ní o, kó má yẹ pé nǹkan tó máa gbé ẹ ṣe nǹkan tó fẹ́ ṣe ni tó dẹ̀ nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ sí family ẹ, because o mọ bí family Owódùn ní ṣe jẹ́. So keep on that lane, maintain the lane yẹn.
Kó maintain orúkọ yẹn.
Bẹ́ẹ̀ ni, kó má jẹ́ kí wọ́n tapo sí àlà ẹ̀ funfun ló wọ̀, kó má jẹ́ kí African TV tapo sí ohun tó máa jẹ́ kò ní ṣàn kọjá ẹ̀ yá tí rísíkù àárọ̀gàdá mínkúlì mọ̀kánì, ohun tó máa ṣe tó máa jẹ́ jọjú alẹ́, Ọlọ́run àyẹn tó máa pèsè ẹ̀ fún ẹ. Yá tí rísíkù àárọ̀gàdá mínkúlì mọ̀kánì, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun gan-an mọ́mi wa, ẹ ṣe mà, alájà ní màṣà ẹ ṣe mà, yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Mo lérò pé ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò, ẹ̀yin náà ti gbọ́, ẹ dẹ̀ ti rí nǹkan tí àwọn èèyàn ń sọ nípa ẹ̀ àti ojú ìwòye tó ní kálukú fi ń rí ọ̀rọ̀ náà. Ǹjẹ́ tá a bá ní ká béèrè láti apá ọ̀dọ̀ tí báwo ló ṣe rí, ojú wo lẹ fi wò ó? Ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ wọlé sórí ìlànà, kẹ́ ẹ lè mọ kókó nǹkan tá à ń gbé yẹ̀wò. Prime Boy ni ó ṣẹlẹ̀ pé ó ní African Television gbà yẹn tí òun náà wà ní justice gbà kan. Prime Boy sọ pé African Television ó ló pe òun pé kó wá lọ perform ní concert kan. Ní Prime Boy wá pe ẹ̀gbọ́n Latisneh pé kánjọ́ kan fóun ní ìmọ̀ràn pé ṣé kí òun lọ síbẹ̀ àbí kó má wulẹ̀ tẹ̀bẹ̀ rárá. Òun lẹ̀gbọ́n yẹn wá advice ẹ̀ pé kó má débẹ̀ o, pé torí tó bá lọ bẹ̀ ó lè jẹ́ pé nǹkan tó máa ba ìgbésí ayé rẹ̀ jẹ́ gangan nìyẹn. Ọ̀rọ̀ yẹn ni wọ́n wá sọ tán, làwọn èèyàn bá ní ọmọ ọlọ́mọ pé ṣé wọ́n ń de mọ́lẹ̀ ni, pé ṣé kò wà ní gba ṣóò mọ́ ni. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ yẹn sọ pé advice tí wọ́n fún yẹn gangan òun ló ti dáa jù. Kò jẹ́ bí kókó nǹkan tí à ń gbé yẹ̀wò lórí ètò. +233, ojú òpó yẹn ṣì wà ní ṣíṣí fẹ́yìn tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ fẹ́ pé wọlé nísìnyí báyìí. +233 578 482 980, +233 578 482 980. Ẹ̀gbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +233 578 482 980. Ṣé mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé a ní pẹ́ lórí ètò yìí o? A ní pẹ́ lórí ètò yìí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn ìwọ̀nba àwọn nọ́mbàs àwọn ètò wà lọ́wọ́ wájú tí wọ́n ń pè, tá a bá ti end call àwọn tó ti ń pè lọ́wọ́ iwájú yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé program yẹn kò ní gún púpọ̀ jù. Ẹ jáde léṣe Kibla Time kó tó di pé a tẹ̀síwájú. Ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí umura àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí àjẹ́ ọdún tó ń bọ̀, bóyá umura December lẹ fẹ́ lọ ní o àbí umura ti inú àwẹ̀, mò ń bọ̀ ká tó lọ polówó ọjà. Hello. Ẹ máa kàrà káàsán máa kú ìsinmi ní.
Àwa nìyẹn o. Báwo ni ṣàlàáfíà lẹ wà?
Àwùwà nìyẹn, àdúpẹ́ àdúpẹ́ àdúpẹ́.
Ẹ̀dẹ̀ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín o, àmín o.
Ogun ayé ò ní borí yín o. Ọpọlọ tọ́lọ́run fi fún yín náà, àwọn ọmọ aráyé ò ní gbà mọ́ yín lọ́wọ́ o.
Àmín. Àmín, àmín, àmín.
Ìyá, mo ẹ̀ṣẹ̀ ń kúrò níbi iṣẹ́ nísìnyí ni mo gbọ́ pé ètò tẹ́ gbé sílẹ̀ nísìnyí African TV nígbà kan.
Bẹ́ẹ̀ni.
So, ó pe Prime Boy pé kó wá lọ play níbì kan, right?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Well, ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá lè fẹ̀.
Bẹ́ẹ̀ni, bó ṣe jẹ́ gangan nìyẹn.
Táwọn bá tiẹ̀ tiẹ̀ sọ fún Prime Boy, sẹ́ni kankan ò bá tiẹ̀ advice Prime Boy, ó jẹ́ kóun náà lè rórí ọpọlọ ẹ̀ kó sọ pé, ah, African TV yìí, ṣèbóun ló wà against bàbá Mohbad ńgbà kan. Tó bá lè tí ó bá yẹ pé ẹni tó wà against bàbá ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ dẹjọ́ rú, òun náà ló tún pé òun gangan sí ibì kan pé kóun wá lọ play.
Bẹ́ẹ̀ ni, kó wá lọ perform.
Ǹjẹ́ ó jẹ́ kóun lọ? Kò jẹ́ kó lọ perform bẹ́ẹ̀ náà. Ẹni tó ń wá tó bá really really love Mohbad, bó ṣe ń sọ pé òun love Mohbad, tí ẹni tó dẹ̀ against bàbá ọ̀rẹ́ ẹ̀ tó wá pè é pé kó wá lọ perform níbì kan, kò jẹ́ kó tiẹ̀ béèrè advice lọ́wọ́ anybody. Ó jẹ́ kó rorí ẹ̀ pé òun ò ní lọ o. Kò jẹ́ kó tiẹ̀ lọ rárá rárá ni, nítorí pàkúté tí wọ́n dé sílẹ̀ dé, wọ́n fẹ́ kó enter ẹ̀ ni, wọ́n fẹ́ kó bọ́ sí trap yẹn ni kí wọ́n lè rọ́rọ̀ sọ. Tó àwọn ọmọ aráyé wọ́n sọ pé ẹ wo Prime Boy, Prime Boy àti African TV, wọ́n ti pàdé àpò papọ̀ sójú kan, so wọ́n á sọ nípa ẹ̀ ní burúkú. So ó jẹ́ kó gbọ́ nǹkan tí èèyàn bá ń sọ fún un pé tó bá ní pé kó má lọ síbẹ̀, kò gbọ́dọ̀ lọ. Kò kì í ṣe oúnjẹ owó tí ò ná látijọ́ yìí ló ṣe máa rí nísìnyìí. Kò dẹ̀ kì í ṣe pé ebi ló pa á látijọ́ yìí nà. Ọlọ́run tó ń pèsè fún tó máa ràn lọ́wọ́, tó bá máa pèsè fún un. Èbó ṣà ń jẹun gbàtọ́ ò tọrọ jẹ. So ó jẹ́ kó lè rórí ara ẹ̀ kó má lọ síbi tí African TV nígbà kó wá pàfọ́ọ̀mù yẹn.
Ok.
Àti pé tó bá ti ń sádì yín, tó bá ti ń rí ẹ̀yin ní fún bí ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, ó jẹ́ kó lè gba advice ní ọ̀dọ̀ yín nà. Ó jẹ́ kó tún lè fi ọ̀rọ̀ yẹn lọ̀ yín pé, à, ẹ̀gbọ́n o, báyìí báyìí ni ò ṣe bí ó ṣáà ní ọwọ́ tẹ̀yìn náà kọ sí. Ó ní ìhà tẹjọ kọ síra yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ ti ràn án lọ́wọ́. Tó bá tẹ pé gbogbo KH Radio, tó bá pé gbogbo KH Radio ló ràn án lọ́wọ́, ṣùgbọ́n nítorí pé orúkọ yín la fi ràn án lọ́wọ́ náà. Kò kí ń ṣàwọn la ràn án lọ́wọ́, ẹ̀yin lẹ ràn án lọ́wọ́. Ó jẹ́ kó tiẹ̀ lè wá gbọ́rọ̀ yẹn ọ̀nà tó bá respect yín. Ó jẹ́ kí Prime Boy lè wá gbọ́rọ̀ yẹn kó fi lọ̀ yín pé, à, ókè o, ẹ̀gbọ́n, báyìí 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 ń ṣẹlẹ̀ o, ṣé kí n lọ àbí kí n má lọ? Nǹkan tí Prime Boy máa ṣe nísìnyí, kó yá aṣọ́ra, kó be careful gidigidigidi gan, nítorí wọ́n ń dẹ trap sí online pé òun ló ṣekú pa Mohbad. Even though àwọn tó bá gbọ́ lọ, wọn ò ní gbọ́ dé. Àwọn tó dẹ̀ mọ ọ̀rọ̀ yẹn, wọn ò tó nǹkan kan tí wọ́n fẹ́ di ẹrù tó ń ṣe tiẹ̀ lé lórí. Ó jẹ́ kó wà careful, very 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 careful, torí nǹkan tó bá ti dá sí ilé ẹjọ́, ó parí náà nìyẹn. So Prime Boy, tó bá ń gbọ́rọ̀ wá ní orí KH Radio, kó wà very very careful. Má lọ bá African TV yẹn. African TV yẹn, àwọn tó máa rí ìkúnlẹ̀ tó máa dẹkú sí ẹni o, àwọn tó máa rí kòtò sílẹ̀ tó máa ní pé kò fò dání, tó bá da sílẹ̀ tán nísìnyí, wọ́n máa padà lẹ́yìn ẹni. Kò rorí ẹ. Gbogbo nǹkan tó bá ti ń ṣe, gbogbo ẹni tó bá fọ̀rọ̀ ń lọ ẹ̀, kó máa fi lọ àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà tó dẹ̀ nọpọlọ ni. Nǹkan tẹ́mi kọ́ máa sọ fún Prime Boy nìyẹn, kó wà careful.
Kó wà careful dáadáa.
Kó wà very very careful. Bẹ́ẹ̀ni, kó wà careful. Àtàwọn ọ̀rẹ́ tó máa tó bá rìn gan náà pàápàá, nítorí àwọn ọ̀rẹ́ yẹn, gbogbo aláǹgbá ló dánúdélẹ̀, àmọ́ èyí tínú run. So kó wà careful, that's it. Nǹkan tẹ́mi lè àmọ̀ràn mi fún Prime Boy nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan ni, Mrs Susan Ogunaike, ẹ ṣeun.
Yeah.
Ṣé kí a wo èèyàn méjì sí ṣá?
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbáyà.
Ọ̀rọ̀ tá a gbé wá òun náà ni ẹ ti gbọ́ nǹkan táwọn èèyàn sọ yẹn. So èèyàn kan sí méjì káwò sí lórí ètò kó tó di pé a máa lọ. +233 578 482 980, +233 578 482 980. Ojú wo lè fi wo ọ̀rọ̀ tí ó jáde sí Prime Boy tàbí ìmọ̀ràn tó lọ gbà? Mo wá rí kí gbogbo àwọn tó ti ń dá sétò látẹ̀ẹ̀kan ǹjẹ́ mọ̀ pé ojú kan náà Òun ni gbogbo ọ̀rọ̀ wọn forí sọ. Ní tí gbogbo wọn sọ náà ni pé kí Prime Boy kó mú orí ara ẹ̀ kó dẹ̀ ra fi pamọ́ lásìkò tá a wà yìí. Wọ́n ní kó má lọ sí show kankan for now. Wọ́n ní kó má di pé wọ́n máa de trap sílẹ̀ fún ní ibikíbi tó bá ti lọ play. Tó ọ̀rọ̀ náà jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó kọni lóminú. Síbẹ̀síbẹ̀, ojú òpó wa ṣíṣí, +233 578 482 980, +233 578 482 980. Bí ó ṣe jẹ́ nìyẹn, +233 578 482 980. Ẹ jáde iléeṣẹ́ Kiblatain, iléeṣẹ́ tá a sọ fún yín pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia fún ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe hajj, abẹ́ni tó fẹ́ ṣe umura, abẹ́ni tó jẹ́ pé fẹ́ lọ sí umura December, umura inú àwẹ̀ àti hajj, bóyá ẹ fẹ́ rán yẹn lónìí o, abẹ́yìn lè fẹ́ lọ fúnra yín. Iléeṣẹ́ Kiblatain, àwọn gangan lọ̀gá. Ẹ já gbọ́ polówó, lẹ́yìn polówó wọn káwá fún yín ní fóònù nọ́mbà. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà nìyẹn láti lè ṣe Kiblatain. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tiwọn lè ṣe Kiblatain o. Nọ́mbà tẹ́ lè fi bá wọn sọ̀rọ̀, tẹ́ lè fi pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, òun náà ni +2, no sorry, nọ́mbà tiwọn Canada nọ́mbà ni. Ẹ tún mú láti lẹ̀ nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè ọ̀gá àgbà iléeṣẹ́ Kiblatain, àwọn náà máa gbé. Kẹ́ẹ̀dẹ̀ pé wọn pé ká tètè bá yín forúkọ yín lẹ̀ sìn fún umura tàbí hajj. Àǹfààní tó wà nù tẹ́ bá tètè forúkọ sílẹ̀, wọn ní gbowó pé forúkọ sílẹ̀ lọ́wọ́ yín, ṣùgbọ́n tó bá dìgbà tí ẹ fẹ́ lọ, owó tẹ̀yìn máa san máa kéré sí ti àwọn tó bá wá nílé tàwa. +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà ilé ẹ̀kan sí, +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni, àdúpẹ́. Ẹ jẹ́ ká lọ máa gbáradì for next program. Wákàtí kan òun la máa padà. Ẹ jẹ́ lọ sí ká lè padà wá tó bá di lábala kejì. Ọ̀rọ̀ Prime Boy tá a mú wá òun nìyẹn. Inú wa wá dùn pé gbogbo àwọn tó pè, ojú kan òun ni ìmọ̀ràn wọn lọ. Prime Boy fúnra ẹ̀ náà dẹ̀ ń gbọ́ ètò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣé gan ni, a tún pàdé lábala kejì lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH TV, Accra and beyond.